Ṣé rí ní gbogbo ilé ayé yìí, ilẹ̀ Amẹ́ríkà òun ló ní àwọn èèyàn tó pọ̀ jù nínú ẹ̀wọ̀n, nínú jail ní gbogbo ilé ayé yìí. Àwọn èèyàn tó wà nínú ẹ̀wọ̀n ní ilẹ̀ Amẹ́ríkà, tá bá ka gbogbo wọn pọ̀, gbogbo wọn á jẹ́ 1.9 million people. Àwọn èèyàn 1.9 million. Lẹ́yìn wá gbà náà, ilẹ̀ Brazil ló tẹ̀lé. Ilẹ̀ Brazil ní 850,000 prisoners, àwọn ẹlẹ́wọ̀n tó jẹ́ 850,000. Ilẹ̀ Nàìjíríà ní èèyàn bíi 80,000 nínú ẹ̀wọ̀n ilẹ̀ Nàìjíríà. Kódà bó tiẹ̀ jẹ́ pé irú àwa ta nífẹ̀ẹ́ ilẹ̀ wa nílẹ̀ Nàìjíríà, a máa ń wò pé èèyàn tó yẹ kó wà nínú ẹ̀wọ̀n, ó yẹ kó nínú ilẹ̀ Nàìjíríà, ó yẹ kó ju Brazil lọ, tí ò bá tiẹ̀ tó títí ilẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu pé àwọn ìjọba tí ó ń jẹ, tó jẹ́ pé ó yẹ kán tiẹ̀ fi owó kọ́ ẹ̀wọ̀n púpọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọn ò kọ́ o, nítorí gbogbo èròǹgbà wọn ni pé bóyá àwọn èèyàn tó ń ya wèrè yẹn, àwọn èèyàn tó hùwàkiwà, ìwà ọ̀daràn yẹn, bóyá wọ́n máa dáwọ́ dúró. Ẹ̀yin ẹ wò ó sìn, orílẹ̀-èdè Brazil ó kọ́ ẹ̀wọ̀n púpọ̀ láti lè kó àwọn ọ̀daràn sínú ẹ̀ kán má darapọ̀ mọ́ àwọn ará ìlú gidi. Ṣùgbọ́n Nàìjíríà ó fi àwọn ọ̀daràn lẹ̀ kí wọ́n máa rìn káàkiri àdúgbò nínú ìlú. Ṣe rí ohun tí mò ń sọ yìí, ara àwọn àṣìṣe tó yẹ kí ìjọba wa, pàápàá jùlọ ìjọba àpapọ̀, kí wọ́n ṣe ni àṣìṣe tó yẹ kán tún ṣe ni. Tíjọba ìpínlẹ̀ ò bá fẹ́ ṣe, ó yẹ kíjọba ìpínlẹ̀ gan máa kọ́ ẹ̀wọ̀n fúnra rẹ̀. Ohun tó yẹ kán ṣe nìyí. Ẹ̀yẹn wo orílẹ̀-èdè Germany, bó tiẹ̀ jẹ́ pé èèyàn bíi 80 million ní population wọn, èèyàn tó wà nínú ẹ̀wọ̀n wọn ó lé ní 50,000 ló wà nínú ẹ̀wọ̀n. Tí ó bá jẹ́ pé Germany ó ní èèyàn iye population kan náà pẹ̀lú Nàìjíríà ni, èèyàn tó máa wà nínú ẹ̀wọ̀n tiẹ̀ ó máa lé ní 150,000 èèyàn tó máa wà nínú ẹ̀wọ̀n, léyìí tí Nàìjíríà ní 80,000 péré. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo wa la mọ̀ wípé àwọn tó tún wà ní Germany, wọn ò ń ṣọ̀daràn tó púpọ̀ náà tó wà Nàìjíríà, àwọn yìí ń lò pẹ̀lú àlàáfíà ìyẹn lórílẹ̀‐èdè wọn. Ara àwọn àṣìṣe tí ilẹ̀ Nàìjíríà, orílẹ̀‐èdè Nàìjíríà ní ni pé àwọn ọ̀daràn kán máa fún wọn ní VIP treatment, kán máa ṣe wọ́n bí èèyàn pàtàkì. Ìyẹn àwọn ọ̀daràn tó jẹ́ pé bàbá wèrè ni wọ́n, wọ́n dẹ̀ ń ṣe wọ́n bí èèyàn pàtàkì láwùjọ. Ẹ̀yin ẹ wo nǹkan, ilẹ̀ Nàìjíríà, ilé ẹjọ́ tá a ní kò ju bí 2,000 lọ, bíi 2,000 ilé ẹjọ́ tá a ní. Nígbà tí ilẹ̀ Brazil tó jẹ́ pé population wa ó gbẹnu tira wọn báyìí ni, wọ́n ní ilé ẹjọ́ tó jẹ́ ẹgbẹ̀rún ogún ogún ẹgbẹ̀rún, 20,000 ní ilé ẹjọ́ táwọn Brazil ní. Tá bá ní ká wò pẹ̀lú population wa, iye èrò tó ń gbèlú kọ̀ọ̀kan, ṣe ráwọn adájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tẹ́ ń wò ládájọ́ wa lórí orílẹ̀-èdè Nàìjíríà yẹn, iṣẹ́ tí wọ́n ń ṣe, ìlọ́po 10 iṣẹ́ tí àwọn adájọ́ ilẹ̀ Brazil ń ṣe, òun làwọn adájọ́ tí wá ń ṣe. Kódà tá bá ní ká wo iye èèyàn tó wà nínú ẹ̀wọ̀n nílẹ̀ Nàìjíríà, ìyẹn àwọn 80,000 yẹn, ó lé nídàjì, ó about 70% of them, ó lé nídàjì inú wọn tó yẹ pé wọn tí ìdájọ́ wọn tán lé ẹjọ́ o, remand náà wà nínú ẹ̀wọ̀n o, wọ́n kàn fi wọ́n síbẹ̀ pé dúró ń bínú kó má sá lọ, a máa dájọ́ ẹ̀ tó bá yá. Ṣùgbọ́n nílẹ̀ Brazil, ta ní bíi 850,000 ló wà nínú ẹ̀wọ̀n nílẹ̀ Brazil yẹn, bíi 30% inú wọn ni ò tí náà tí ìdájọ́ ẹ̀, 30% náà tí ìdájọ́ ẹ̀, tó yẹ pọ́n kàn fi wọ́n pamọ́ sínú ẹ̀wọ̀n náà ni. Ṣe rí bí a ṣe ń dá, bí ìjọba ṣe ń yáwó tí à ń ṣe ọ̀nà, tá à ń kọ́ ọ̀nà yẹn, ọ̀nà oríṣiríṣi àti nǹkan mèremère tá à ń rí yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí a máa yáwó kọ́ ẹ̀wọ̀n. Ọ̀nà nìkan kọ́, a nídìí ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n tó jẹ́ pé ó lè gba èèyàn bíi 1.6 million ẹlẹ́wọ̀n tó lè gbà, nítorí pé ó yẹ ká ní ẹ̀wọ̀n tó tiẹ̀ jẹ́ pé ìhun tá a ní sìn, ó yẹ kí times 20, ìlọ́po 20 ẹ̀ ló yẹ ẹ̀wọ̀n tó yẹ ká ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wọ̀n nìkan wá kọ́ la nídìí o, a nílò àwọn ilé ẹjọ́ at least bí ìlọ́po 20, times 20 ìhun tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ká wá gba àwọn adájọ́ bí ìlọ́po 20, torí adájọ́ ta ní ò pọ̀, àwọn tó ń dáràn pọ̀. Ṣe rí iṣẹ́ tádájọ́ ń ṣe, iye adájọ́ tiwa ó tó ìlọ́po 10 ìjẹ́ adájọ́ èyí tó wà nílẹ̀ Brazil àbí Amẹ́ríkà ń ṣe, nítorí kò sádájọ́ púpọ̀. Ẹnìkankan ẹ mọye ẹjọ́ tó ń dá, ìdí nìyẹn ó máa ti ń rẹ̀ wọ́n. Tó bá máa fi dájọ́ míì, wọ́n á kàn fi sí trial waiting ni. Kí nìdí tá fi nídìí ilé ẹ̀wọ̀n, ilé ẹjọ́, ẹ̀wọ̀n, ilé ẹjọ́ àtàwọn adájọ́ ni pé à ń láti ṣa àwọn ọ̀daràn, àwọn wèrè tí ọpọlọ wọn ò pé kan, ká ṣá kúrò láàrin wa.
Ká fi wọ́n síbi tí ó yẹ kán máa gbé, gẹ́gẹ́ bí Amẹ́ríkà àti Brazil ṣe ṣe, káwọn náà lọ wà ń bẹ̀ kán kó láàrin àwa èèyàn. Nítorí èèyàn tí ẹ mọ̀ mí mọ́ bára ṣe ń ṣe mí, mi mọ̀ bó ṣe ń rí lára mi nígbà tí a tún wá rí ilé ẹjọ́ tí Sowore, agbẹjọ́rò Sowore tó tún wá ń sọ wípé kí wọ́n fáwọn láàyè sí i káwọn tó wá dájọ́ lẹ́yìn tán ti fún ní àyè ẹ̀ à ń bọ̀ ná fún bí ẹ̀mẹ́wàá lórí pé ó pe olórí ààrẹ orílẹ̀-èdè wa ní ọ̀daràn láì ní ẹ̀rí tó máa fi back ẹ̀ up. Ìwọ ló pèèyàn lọ́daràn, ó yẹ kó wá proof ẹ̀, kó wá fi hàn gbogbo èèyàn nílé ẹjọ́ pé ọ̀daràn ni o. Àmọ́ nísìn, kàkà kó ṣe bẹ́ẹ̀, ó wá ń fèní dèní, ó fọ̀lá dọ́là. Ìjẹ́ wà á ní kán fóun láyè sí, wà á ní kán fóun láyè sí. Àmọ́ nísìn, ó dàbí pé ilé ẹjọ́ wọn ò gba ẹ̀bẹ̀ ẹ̀ pé kán fún láyè mọ́. Àtòun àti ẹlẹ́rìí ẹ̀ tó pè, èyí tó ń jẹ́ Dèjì Adéyanjú, èyí tó sọ pé ààrẹ orílẹ̀-èdè ó gba àwọn láyè, ipá àwọn lè bu, àwọn sì lè yẹ̀yẹ́. Ó nígbà táàrẹ orílẹ̀-èdè lọ sí occasion kan, tó lọ sí àpèjẹ kan, ìgbà tó débẹ̀, ó wá sọ pé wọ́n lè yẹ̀yẹ́ òun o, wọ́n lè bú òun, kò kàn òun, ẹ lè pe òun lórúkọ, kò kàn òun. Ohun tí Dèjì Adéyanjú tó jẹ́ tó fẹ́ jẹ́rìí fún Sowore, ohun tó lọ sọ nílé ẹjọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹni tó wá jágbẹjọ́rò àwọn DSS, àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, ìgbà ìyẹn wá ń bí nígbà tó sọ̀rọ̀ ilé pé Mr President náà lè bú òun, ẹ lè yẹ̀yẹ́ òun. Ṣó wá sọ pé tẹ bá ti sọ bẹ́ẹ̀ tán, ṣó wá sọ fún yín pé ẹ lè dájọ́ ohun tẹ sọ láti wá fi hàn ni? Àbí ó ní tẹ bá ti pè òun lọ́daràn, ká má pè yín wá sílé ẹjọ́ kẹ wá ṣàlàyé ibi tó ti dáràn? Kò ṣáà sọ fún yín bẹ́ẹ̀. Níbi tí ẹjọ́ dé tó fi pojúlùmùsù nìyẹn, ibi tó ní kálukú tó ti wá ń wò dẹ̀ẹ́ bí ẹni tí wọ́n pa tí àrùn pọmọ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ẹ̀yin náà ẹ wò, ṣe ráwọn ẹni yìí, àwọn èèyàn tó, àwọn méjèèjì, àwọn èèyàn tó yẹ pé ó yẹ kí agboolé wọn, ilé ẹbí wọn, inú Kùjé prison ló yẹ kó wà. Nítorí a kì í sọ fọ́mọdé kó má dẹ́tẹ̀. Tó bá ti lè dánú inú gbógbé, ẹ jẹ́ kó lọ dẹ́tẹ̀. Ṣe rí ohun tí mo kà fún yín yìí, Professor Igwe Onovughe títí Benin, òun ló kọ. Èmi ni mo mú wá sétí ìgbọ̀yìn kí gbogbo èèyàn lè kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Ẹ bá wa share, kẹ́ like, kẹ́ follow fáwọn ìròyìn àtoríṣiríṣi ẹ̀kọ́, ìtàn àtọ̀rọ̀ ẹ̀sìn tó ń bọ̀ lọ́nà. Ẹ bá wa follow.